Thank God this guy is here today for the meeting from the Year for Future Scheme. My name is John Olawale Joseph, Area Manager for Lagos Island West. I carted out 9 trucks from here just 20 minutes ago. As you can see now, they are arranging the pyramid. By tomorrow afternoon or morning, you will come here and see heaps of waste here. Approximately 200 tons. Just within 20 minutes now, it's already piling up. That's what I'm facing here on the island.
Bọ́bọ́ yẹn.
Ẹni pé ṣé ó ṣiṣẹ́ ń bì ní?
Ah, tó ṣiṣẹ́ lọ tó ṣiṣẹ́ lọ́wọ́ lọ́mà ni ó ní ẹ ó lóun ṣiṣẹ́.
Ọlọ́run náà ṣiṣẹ́.
Mo dẹ̀ wẹ́ báwo ẹ mọ̀ lọ́mà staff.
Olóhùn náà ṣiṣẹ́.
So àti kò ṣiṣẹ́ lọ́mà staff.
Tó wá surprise mi bẹ́ẹ̀ ni pé ó ń darí pé bá nǹkan ní Mr. Seni wọ́n tó wá dá pé àwọn náà ló ń bọ̀ yẹn nígbà àwọn náà ní káwọn kólẹ̀ láti
Ẹ wọ́n ń dárúkọ mi pé mo tó bóun dalẹ̀ ẹ wọ́n lẹ́bùrú kó wọn sí ẹ.
No, ọ̀rọ̀ sọ lónìí ẹ̀ ti yàtọ̀.
inú ilé wá síbí. Àbí ó sọ ẹ̀ ń gbà ó lọ́wọ́ yẹn sí báyìí.
That iron lady ó dà pé state ẹ ọmọ ẹ̀gbọ́n ẹ tó ń ṣe ọgbà àbọ̀ Tinubu ó dà pé wọ́n ládùúgbò yìí ó dà pé state gbé kinní fún tí mo ń gbalẹ̀ tí mo tẹ̀ wọ́n kí lóṣù ló ń gbá. Mo ṣe dé bẹ́ẹ̀ gbàrà báyìí tí ń dún báyìí mo ní wá bọ́ọ̀lù ló bọ́ọ̀lù ló ń dalẹ̀ báyìí mo ní ta ló ní kẹta dalẹ̀ síbí mi kàn wọ́n mo ní kó kúrò náà sí mo ṣe padà.
Mo kó 9 trucks ní báyìí lẹ́nu yìí. Àná mo kó 7 trucks ní báyìí. Every day bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàn ṣe rárá ni 7 trucks, 9 trucks every day. Máa kó lẹ́yìn báyìí. Every day 7 trucks, 9 trucks, 11 trucks every day in this place.
That guy is an idiot.
40 trucks on kó wá sí báyìí tó.
Mo mọ̀ kó bẹ́ẹ̀ sá lọ lọ́jọ́ ìgbà ọmọ mẹ́jọ sí egbò. Ah, wo bí Hasan ẹ kì í pé bọ́ọ̀lù àbúrò tó ń dáìbò Hasan wá
Man, when I clear this place now, this night, for example, 11 trucks. Tomorrow morning, you will hear in the media that they didn't work here. Every day on the island, they bring
Ẹ kí wọ́n gbé
fi
trucks here
gbogbo truck wọn
mọ́tò lẹ̀ kó wá arórí ẹ̀ àti olùgbé mọ́tò wá wá kó sọ̀rọ̀ orí ẹ̀.
and pack and truck when Loma uniform. See them. So nobody around will challenge them.
gbọ̀ngàn mọ́tò wọn orí ẹ̀ bá sì gbogbo àwọn ọkùnrin olóṣì.
See the way they're arranging it now. When you come here tomorrow, it's like a pyramid. Agato.
Ẹ bá tán sí.
Kò ní ìdìbò afẹ́ṣẹ́ ní tìǹbà wọn. Kò yẹ kí a máa lọ kẹ́kọ̀ọ́ máa tó nǹkan tó lọ máa tó bẹ́ẹ̀.
Ń bọ̀ dúró dúró jẹ́ kí wọ́n dúró sí.